Now tí Adeleke àti Ṣèyí Mákindé ti ń fẹ́ ṣe meeting lórí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, yes, nǹkan tó yẹ kó ti já, nǹkan tó yẹ kó ti ṣẹlẹ̀ tipẹ́ ni, but I don't know why tó fi dàbí pé ó take wọn to this time kó tó dá sí irú nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ní Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé, ẹ̀yin ni governor mẹ́. Ní Ọ̀ṣun State, Adeleke, òun ni governor ńbẹ̀. Ọba alágbára ilẹ̀ Yorùbá méjì jẹ́ ń jà. Tẹ́jọ̀ mọ̀ pé ìjà yìí ti wà ńlẹ̀ for more than 2 decades now. Ta ti ń jà yìí, tó ti ń jà, mo ní 2 decades, more than 5 decades now tó ti wà ńlẹ̀, tí èmi èyí ju èyí ojú ẹ ti wà láàárín Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Èmi believe pé kété tí irú matter yẹn ti ṣẹlẹ̀ ló yẹ kó ti pe àwọn méjèèjì ṣàkíyèsí, because with the constitution we have in this country now, the governor has still, they have superior, they have power over Aláàfin Ọ̀yọ́ and Ọọ̀ni of Ifẹ̀. They are just respecting their throne. Tẹ bá rí pé governor ò rí wọn, ò rí ọba fín, wọn kàn ń respect throne yẹn ni, kò ń ṣe pé wọn ò lè gbé wọn. But now, torí pé àwọn leader wa dẹnu bò ń sìn, ẹ̀ṣẹ̀ wá dìde, ẹ kò jẹ́ kí ẹ̀rẹ̀ kó ta báwọn ọmọ Yorùbá ni, torí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ yìí sìn, tùmí kò jẹ́ kó wáyé. Tó bá yẹ pé ẹ ti tètè wéde, ẹ ti wọlé, ẹ ti bá wọn sọ̀rọ̀, ẹ ti pa àwọn méjèèjì jókòó, ẹ ti jẹ́ kó mọ̀ pé ẹ dúró lórí ọwọ́ ara yín. 95% ọmọ Yorùbá mọ ẹni tó mọ̀ pé àgbà lòun. Ìwọ tó bá jẹ́ àgbà, ìwọ kọ́ ló máa pariwo pé ìwọ làgbà. Ìwọ tó bá jẹ́ àgbà níbì kan, àwọn èèyàn ló máa gbé àgbà fún ẹ, ìwọ kọ́ ló máa gbé àgbà fúnra ẹ. Now, inú mi dùn, ẹ tètè bá wọn parí kínní kílẹ̀ Yorùbá ní peace, because ẹ má yẹ kí n tàn yín, by the time tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ tí kò sí anybody tó resolve ẹ̀, awáṣẹ̀ wá di ìlú sílùú, àwọn ọmọ ìlú eléyìí àtàwọn ọmọ ìlú náà á bẹ̀rẹ̀ sí bára wọn jà. Ẹ mọ bí tí kíní lè tó lè leak dé tí ẹ bá tètè gbégbèsè tó lè yẹ kí àwọn àgbààgbà kọ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ń pè sí attention ni. Ẹ ń rí tension tó ń ṣẹlẹ̀ ní state yín, ẹ jẹ́ take any action now. Now, mo fẹ́ kẹ́ learn lesson kan lára Olúṣẹ́gun Ọbásanjọ́. There was a time tí Ọbásanjọ́, nígbà tó Ọbásanjọ́ débẹ̀ ní 1999, nǹkan báyìí náà ṣẹlẹ̀ láàrin Síjúadé àti Adéyẹmí Lámìdí. Kí ni Ọbásanjọ́ ṣe? Ọbásanjọ́ kọ́ làwọn méjèèjì sí Aso Rock. Òun ò lè jẹ́ Yorùbá kó wá jẹ́ pé èèyàn ọba ilẹ̀ Yorùbá méjì tẹ́ dàgbà lẹ́ máa jà, lẹ́ máa táwọn síra yín, lẹ́ máa bá everything jẹ́. Ó ṣe meeting. According to that story, more than 4 hours ló fi jọ jókòó ṣe meeting yẹn láàrin Síjúadé àti Adéyẹmí Lámìdí. Ó jẹ́ calm down. Now, President Tinubu, ẹ̀tọ́ yín ni kẹ́ weigh in now, kẹ́ sọ̀rọ̀ sórí matter yìí. Ẹ bá àwọn ọba méjèèjì sọ̀rọ̀ tí àwọn governor ò bá lè bá wọn sọ̀rọ̀, because ẹ má jẹ́ kí n tàn yín, á wá di ìlú sílùú tí wàhálà máa bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, torí náà wọ́n ti ń ta àwọn síra wa sí online. Wọ́n ti ń sọ pé eléyìí kan, èèyàn ti bẹ̀rẹ̀ sí ń bú eléyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń bú eléyìí. Àwọn ọmọ Ọ̀yọ́ ti ń sọ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ń bú Ọọ̀ni of Ifẹ̀ padà. And to me, matter yìí, nǹkan tó lè resolve ni. That one is that one. Now, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀, ta ló jẹ̀bi lórí matter yìí? A lè dẹ́nì kankan lẹ́bi. Ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo àwa ọmọ Yorùbá la mọ ẹni tó jẹ̀bi, torí ìwọ làgbà, ìwọ kọ́ làgbà tó ń kọ̀ sí wàhálà láàrin àwọn méjèèjì yìí. Ẹ má jẹ́ kí n tàn yín, a mọ èèyàn tí ó wà faulty, a jẹ̀ mọ ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀. A mọ relationship tí ó wà láàrin late Adéyẹmí Lámìdí àti Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. A mọ ẹni tó paná ìjà, a mọ ẹni tó jẹ́ kí ìjà yẹn lọlẹ̀. Kété tí Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì gorí oyè, gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá tí ọba Síjúadé bá jà lójú ayé ẹ̀ ní Ọọ̀ni of Ifẹ̀ Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì gbéra lọ bá nílé. Kò wọ́n wípé torí pé òun ni àwọn gọ́ọ̀mẹ̀ntì recognize gẹ́gẹ́ bí ọba tó lágbára jù nílẹ̀ Yorùbá. Ó dìde, ó lọ bá gbogbo wọn, ó lọ ń bá wọn lẹ́ẹ̀kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan pé ẹ jẹ́ ká fìfẹ́ lò. Kété tí Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì jẹ now, ó lọ sọ́dọ̀ Aláké, ó lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ tún invite ẹ̀ sí book launch wọn, ó tún lọ síbẹ̀. From there, ó tún lọ sọ́dọ̀ Àwùjalẹ̀, torí Àwùjalẹ̀, ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tó kù yìí, òun àti Síjúadé ò gba tira wọn rárá rárá, wọn ò tí ẹ̀rẹ́ tó fi kú ni. Aláàfin Ọ̀yọ́ àti Síjúadé ìjọ jókòó papọ̀, òun àti Àwùjalẹ̀ wọn ò gba tira wọn rárá rárá ní àtọ̀. Àìmọye ọ̀rọ̀ tó máa ń sọ gbára wọn lórí newspaper. But Ọọ̀ni of Ifẹ̀ Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì dìde, ó lọ bá Àwùjalẹ̀, ó dẹ̀ jẹ́ yanjú matter yẹn tó jẹ́ sí nǹkan kan láàrin wọn mọ́, tí peace fi wà completely. Now, ẹ jẹ́ ká wá jọ gbélé, ká jọ wò ó ohun tó ń ṣẹlẹ̀ yìí sìn. Nígbà tí Ọọ̀ni Aláàfin Ọ̀yọ́ jẹ, ìyẹn ọba Ọ̀wọ́adé, torí ẹ̀yin tí ẹ̀ ń rò wípé àwọn kan ń sá ìdí Ọọ̀ni of Ifẹ̀, kí nìkan tó fà á? Gbogbo wa ti mọ̀, a jẹ́ gbọ́dọ̀ ṣàbòsí. Nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ Adéyẹyè jẹ, a mọ ìgbésẹ̀ tó gbé. Nígbà tí Aláàfin Ọ̀yọ́ jẹ, gbogbo aláwo coronation yẹn, tẹ bá jẹ́ fẹ́ ká play, a máa play ẹ̀ fún wa. Aláàfin Ọ̀yọ́, wọ́n fẹ́ kí àwọn ọba, wọ́n láwọn fi Sultan of Sokoto, àwọn fi kí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Mi ìfẹ́ make statement kan, wọ́n náà wọ́n fi Sultan of Sokoto kí gbogbo tí Ọọ̀ni of Ifẹ̀ wà lórí ìjókòó, ta ló yẹ kó fi kí gbogbo ọba? So ó mì pé wọ́n rí dínkù máa yẹn nìyẹn, ìyẹn kúrò mbẹ̀. After that, wọ́n issue statement nítorí Ọ̀yọ́túnjí kan tó wà ní US kò lẹ́tọ̀ọ́ láti fi jẹ́, kò lẹ́tọ̀ọ́ láti fi ṣe kíní kan kíní kan. At that time tó ṣẹ̀ṣẹ̀ dé yẹn, ó jẹ́ kó create unity ni, kò jẹ́ kí wọ́n make statement yẹn. Tó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni pé Ọ̀yọ́túnjí o, ẹ̀ kò yẹ kó fi wọ́n jẹ́ o, wọ́n á put con truth sí Ọọ̀ni of Ifẹ̀ pé nǹkan báyìí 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 báyìí, àwa la lẹ́tọ̀ọ́ sí, ṣe borúkọ Ọ̀yọ́ ló ń jẹ́, kó wọ́n ní láti jẹ́ kó wá sí pépà. Wọ́n ti wá lọ ń kí àwọn ọba ìlú kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan, wọn ò jẹ́ dé ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ up till now tá à ń jókòó yìí. But still yet náà, tó bá ń béèrè lọ́wọ́ bàbá pé bàbá, ṣé ẹ̀yin àti Ọọ̀ni, a ní kò sí nǹkan láàrin àwọn. Ṣé yóò máa ń sọ àwọn nǹkan kan, má máa tẹ̀lé ọ̀rọ̀ tí èèyàn bá ń sọ̀rọ̀ fún ẹ. Tí body language ẹ bá ń sọ nǹkan ẹ̀mí, body language yẹn ni kò gbọ́, má gbọ́ ọ̀rọ̀ ẹnu yẹn. So body language Aláàfin Ọ̀yọ́, everybody mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin àti àwọn, àmọ́ ẹ̀gbẹ́ là ń bẹ̀ yín, ẹ yanjú kínní láàrin ẹ̀yin méjèèjì, kó má sí wàhálà, kó má sí dààmú mọ́. Because tí kínní bó ṣe ń lọ yìí, tí àwọn tó náà, tí àwọn Adeleke yìí, Ṣèyí Mákindé sì ti fẹ́, tó ti fẹ́ dá sísìn, ẹ jẹ́ kó parí síbẹ̀, kẹ́rìbọ̀dì tiẹ̀ mọ̀ kó ti tọ́. Ẹ wo àárín jù báyìí lọ lórí ètò yìí. Orúkọ mi ò yí padà, ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.